Ọwọ́ tẹ̀ o, ẹ o, ọwọ́ tẹ Ṣèyí Mákindé, ọwọ́ tẹ̀ o. Mo kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ́ ń wò mí jákèjádò àgbáyé. Ọwọ́ ti tẹ Ṣèyí Mákindé l'Amẹ́ríkà. Ọwọ́ ti tẹ Ṣèyí Mákindé. Ṣe rí, mo fẹ́ fi àsìkò yìí sọ fún àwọn ọmọ Yorùbá tàtà, àwa ta nígbàgbọ́ nínú Yorùbá Nation, ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Ọba olùgbèjà máa gbèjà wa jà. Ọba olùgbèjà máa ṣe kí ni? Ó máa gbèjà wa jà. Ṣé wá rí, mo fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi bẹ̀ gbogbo ẹ̀yin màmá bàbá mi tẹ́ wà nílùú Amẹ́ríkà tí gbogbo rògbòdìyàn Donald Trump tó affect, ẹ ṣe sùúrù. Gbogbo yín pátápátá lẹ sì máa jẹ ọrọ̀ ìlú yẹn. Ẹ tí ń jẹ́ kò ní korò lẹ́nu yín. Àmọ́ bóyá Donald Trump tí ó wà l'Amẹ́ríkà yìí lọ́lọ́run máa lò láti fi ṣe pàṣọ́nà gbogbo wọn pátápátá, gbogbo àwọn ọ̀bàyéjẹ́ ìlú Nàìjíríà, gbogbo àwọn ẹni bíi tó wà nílùú Nàìjíríà. Latest news tí wọ́n gbé síta láti Amẹ́ríkà, ọwọ́ ti tẹ Governor Ṣèyí Mákindé tìlú Ìbàdàn, ìkà, ọ̀dájú, apààyàn, torí ó mọ̀ sí bí DSS ṣe wá ká wa mọ́lé, kò lè lóun ò mọ̀ sí. Ọwọ́ ti tẹ̀ ẹ́. Tá a bá ń pariwo wípé àwọn people yìí lílọ síbẹ̀ wọn, wọ́n lọ kówó jẹ ni. Wọn ò torí èmi àti ẹ̀yin ṣèlú, wọn ò torí ká lè gbégbé ayé ìrọ̀rùn ṣèlú. Wọ́n lọ síbẹ̀ láti pa wá lára ni. Gbogbo olóṣèlú Nàìjíríà, wọ́n wà ń bẹ̀ láti fìyà jẹ ìran Yorùbá ni. Wọn ò wà ń bẹ̀ láti ṣàánú ọmọ Yorùbá. Wọn ò wà ń bẹ̀ láti ṣe kí ni mo pè é, láti ṣàánú ọmọ Yorùbá. Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, ẹ ó ti wá yí bíríbíríbírí, ó ti yí kan Governor Ṣèyí Mákindé ní ìlú Amẹ́ríkà. Kẹ wá wo bí ọwọ́ pálábà ẹ̀ ṣe ségi, bí ìjọba Amẹ́ríkà bí wọ́n ṣe fẹ̀dí Governor Ṣèyí Mákindé síta. Ẹ wá ní kó má fìyà jẹ àwọn ọmọ Nàìjíríà. Ẹ̀yin ìyá ìbàbá, ẹ bá mi ṣe ètò ìkí tó wá gbéròyìn wọlé fún yín. Ẹ wo eléyìí, evidence wà lẹ́ o, máa gbé ràn yín o. Kì í ṣe pé mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ máa sọ wọ́n tówó tó wàá rà o. Confam, ẹ bá mi pín ètò yìí síta. Ọ̀nà ọ̀dà kó má fìyà jẹ ọmọ Nàìjíríà tó bá lọ sílùú òyìnbó. Nísìn Canada sì wọn fún ọmọ Nàìjíríà ní visa mọ́. Ẹni tó bá gba visa sí, bóyá o ti submit láti bí ọdún kan àbọ̀dún 2, orí lè bá ẹ ṣe kò rí gbà. Àbí ìwọ tó bá ti ní visa yìí lọ́wọ́ ló máa wá sí Canada? Àbí ìwọ tó jẹ́ pé ẹni tó fẹ́ gbé ẹ wọlé ó nífọ̀, ó lè kọ́ná, ọmọ amójú ajá kò ní sọ báyìí wípé tó bá ṣe wọlé, ó máa ti ra ticket ẹ tó máa fi padà. Òun ni ó wàá gbé ẹ ní airport, òun ló máa tún dẹ́ padà sí airport tí wàá fi wọ plane Nàìjíríà. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn ni wọ́n lè fún ní visa Canada sí, ni wọ́n lè fún ní visa Canada sí. Amẹ́ríkà yarí sí, wọn ò fún àwọn èèyàn ní visa. Kí ló fà á? Ṣèbí nítorí wọ́n ti rí gbogbo ẹlẹ́yà àwọn ìjọba wa nílùú Nàìjíríà ni. Wọ́n ti rí gbogbo ìwà ìkà tí wọ́n wù, wọ́n ti rí gbogbo iṣẹ́ láabi tí wọ́n ṣe. Ẹ wo orílẹ̀-èdè Nàìjíríà tí Ọlọ́run bùkún fún ilẹ̀ wa. Ẹ wá wo àwọn olórí ta ní wọ́n kówó lọ sí Amẹ́ríkà, gbogbo òkè òkun ni wọ́n kówó lọ. Ìlú òyìnbó kò ń ṣe ibi tó máa sọ pé mo kọ́lé, wọn ò mẹni tó ní ilé tó ẹ bá rà ní ìlú òyìnbó. Tí wọn ò bá mẹni tó ní, ìjọba máa gbẹ́sẹ̀ lé, ìjọba máa gbé ẹsẹ̀ lé. Ìjọba ìlú òyìnbó ti rí bí àwọn ìjọba Nàìjíríà bí wọ́n ṣe ń kó owó wá sí ìlú àwọn, tó tún wá jẹ́ pé àwọn làwọn ń bọ́ àwọn ọmọ ìlú wọn tó wá seek asylum. Ọ̀rẹ́ èyí dẹ̀ kó òbítíbitì owó ẹ̀ kó wá láti ìlú yín wá sí ìlú títí wa. Àwa dẹ̀ la tún bọ́ wọn nílùú títí yín. Kò lè work mọ́. Donald Trump ò ṣe kíni, kò ṣeré mọ́. Donald Trump ò ṣeré mọ́. Kẹ́ ẹ máa wo bí wọ́n ṣe kó bá gbogbo àwọn mẹ̀kúnnù. Káàtì ẹ̀ ní pé bọ́ ṣe ń fìyà jẹ wá, wọn ò máa kó sá lọ sílùú òyìnbó. Ṣé mọ̀ wípé á tún rọrùn díẹ̀? Wọn ò ní máa stop àti fún àwọn èèyàn ní visa. Tó bá jẹ́ wípé bí wọ́n ṣe ń jalè ní Nàìjíríà kò máa hàn sí àwọn òyìnbó lójú ni, kọ́ máa rí wípé yes, owó wà ní Nàìjíríà, àwọn olórí wọn ni wọ́n ń jí. Ṣé mọ̀ pé wọn ò ní kí ẹ̀, Wọ́n á ní bóyá property ó bá wọn jà ní Nàìjíríà. Ẹ má bínú bí bá ṣe pronounce, imú mi ti block, ẹnu tí mo fi sọ̀rọ̀ náà mo fi bí, so pronunciation mi yẹn tí bá rí ìpè dáadáa, máa géra mi létè jẹ. Ẹ má jẹ́ géra mi jẹ. Ẹ gbọ́, wọ́n á ní bóyá ìyà ń jẹ wọ́n nílùú wọn, òun ló fà á tí wọ́n fi ń wá sílùú wa, ẹ jẹ́ a ṣàánú wọn. Ṣùgbọ́n eléyìí, gbogbo àṣírí àwọn olórí wa ó wà nílùú òyìnbó, ó wà lákàtà àwọn aláwọ̀ funfun. Wọ́n rí bí wọ́n ṣe ń kówó jẹ, wọ́n rí gbogbo ìwà tí wọ́n wù, wọ́n rí gbogbo nǹkan tí wọ́n ṣe, wọ́n rí wípé ẹni bí làwọn olórí ta ní, wọ́n rí wípé ìkà làwọn olórí ta ní. Now, ẹ wá gbọ́ nǹkan tí àwọn Amẹ́ríkà gbé síta nípa Governor Ṣèyí Mákindé. Èmi kọ́ ni mo sọ̀rọ̀ o, èmi kọ́ mo kọ̀ròyìn o, ohun tí mo rí ni o. Ẹ bá dẹ̀ lémi náà mo kọ́ nìyẹn, o lè níyí, ẹ o lè òun níyí. Ẹ wá gbọ́ bí wọ́n ṣe ṣe kíni, bí wọ́n ṣe ṣàlàyé bí Ṣèyí Mákindé, ìwà tó ń wù l'Amẹ́ríkà, bó ṣe ń fi owó Nàìjíríà tó fi ń ṣe nǹkan tó da tó da tó da tó da tó da, ilé tó fi ṣe sí ìlú Amẹ́ríkà ní Governor Ṣèyí Mákindé. Ìyà sì ń jẹ́ àwọn ará Ìbàdàn, omi gbé wọn lọ nìbàdàn, kidnapper ò jẹ́ kó gbádùn, ebi ń pa àwọn èèyàn. Ṣèbọ́dún iná làwọn ọmọ sì lọ kú nítorí oúnjẹ. Ṣọ́dún ìdàbí last year, last year December ni àwọn ọmọ sì lọ kú. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ sọ ẹ̀mí ọmọ sọnù. Ìjọba ò sọ wípé yá, ọdún ti dé o, ó yá, ẹ lọ sí gbogbo àwọn bí báyìí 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 báyìí, ẹ lọ gba oúnjẹ ọ̀fẹ́ níbẹ̀, kẹsì oúnjẹ fáwọn ọmọ yìí, kí ni wọ́n dùn káyọ̀ wọn kókó. Ṣùgbọ́n ìjọba lè kó owó lọ sílùú òyìnbó, kó máa lọ fi invest sílùú òyìnbó. Ṣèyí Mákindé ti kó owó, ó ti lọ fi ra lé sílùú òyìnbó, ó ti ṣòwò bó ṣe wù sí Amẹ́ríkà, ó ti ṣe gbogbo ẹ̀. Ẹ jẹ́ àjọ wò ó, ibi kọ́ mo sọ ẹ̀. Owó rèé, ẹ jẹ́ ká fún wa news ní. Ẹ má bínú o, ológun wọn mú sọ̀rọ̀ o, ẹ má bínú o. Wọ́n ní US Embassy share report on how Makinde Gombu governor lavish millions on building. Ó lavish, ó rubbish owó, ó fi owó iyebíye, ó fi build ilé sí Amẹ́ríkà. Ó fi owó iyebíye, ó fi kọ́lé, ó fi ra lé sí Amẹ́ríkà. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o. US Embassy lọ share report. US Embassy ni wọ́n share report nípa Ṣèyí Mákindé, bó ṣe ṣe kíni, bó ṣe lavish billions of dollars tó fi build ilé. Kò tán síbẹ̀ o, ẹ̀yin ọmọ Yorùbá tàtà. Irú owó yẹn kí wọ́n fi tún gbogbo government school ṣe nílùú Ìbàdàn, ilé tẹ̀lé gbé lọ sọ́run. Mo bá jókòó, mo bá rò pé ẹ dúró ná. There was a day tí mo ro kíní ẹ pé kọ́ lọ tẹ̀ wá kẹ́mi sì kí ra lé sí ìlú òyìnbó, kí ni ìwúlò ẹ̀? Mo á tún wá rò pé àwọn ọmọ ni mo bí. Wọ́n rò pé, ah, téèyàn bá tẹ̀ wá fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ yọ ọkọ yìí sókè pé òkè ò torí àwọn ọmọ. Tó bá dé wọn ọmọ káwọn náà wá ṣe fúnra wọn, ọlọ́wà dẹ̀ fún wọn ṣe. Kí wá ló dé? Kí la fẹ́ gbà níbi ilé márùn, ilé 10, ilé 20, tá a máa wá ra lé jọ sílùú òyìnbó, tá a máa kọ́lé jọ sílùú òyìnbó? Ilé gan ní Nàìjíríà gan, mo máa wò wípé nígbà tẹ́ bá kọ́lé jọ, ìyà ń jẹ àwọn kan, ìta ló ń sùn. Ká má tí wàá sọ pé ní ìlú Ìbàdàn, ìyà ń jẹ àwọn èèyàn. Ìyàwó Governor Ṣèyí Mákindé, wọn ò bọ́ sọ́jà kí wọ́n empower àwọn ọmọ èèyàn, kí wọ́n dá business sílẹ̀ fáwọn obìnrin, àwọn single mother, kọ́ ní special program tó wọ́n máa ṣe fún wọn, kọ́ ní kọ́ máa empower àwọn single mother, àwọn ọmọ tó bá kọ́ṣẹ́ ọwọ́, kọ́ máa empower wọn, kọ́ máa help wọn, kọ́ máa assist wọn láti lè jẹ́ èèyàn, to become somebody in life. Wọn ò ṣe bẹ́ẹ̀ o, wọn ò ṣe bẹ́ẹ̀ o. I pledge to Nigeria, my country, ò ṣe bẹ́ẹ̀ o. Wọn ò ṣe gbogbo yẹn o. Àfi kọ́ máa kówó lọ lóyìnbó. Donald Trump dẹ̀ wo gbogbo ẹ̀. Ẹ wá ní kó máa stop àti máa fáwọn èèyàn visa. Ok, ẹ já continue program yóò ní gún. Ẹ bá mi share, ẹ bá mi pín, ẹ bá mi pín. Ẹ jẹ́ gbé kan tó kù wá.
Now, the United States Embassy in Nigeria has shared a report show the extravagance of Nigeria governor in spending public fund. Public fund. Abẹ́gbọ́, wọ́n ní the United States Embassy in Nigeria have shared a report shows the extravagance of Nigerian governor in spending public fund. Ẹ má bínú, fund ni mo fẹ́ pè, mo ní funds, fund. Bí governor bó ṣe ná owó gbogbogbò, owó public, owó gbogbo ayé. News ni o, òun lè mo gbé sójú kinní fún yín yẹn o, kó má dàbí pé na Lady K write am, na yín talk am. Òun lẹ ń wò lójú screen yẹn o. Àwọn United States ni wọ́n ṣí ẹ̀ síta, àwọn ni wọ́n ṣe kíni, ni wọ́n publish ẹ̀ pé no, ẹ wo, ẹ wo ayé yín. Àwa máa sọ wípé ìyà ń jẹ yín, ẹ bọ̀ wá sí Amẹ́ríkà. Ẹ wo bí governor state Ìbàdàn, Ọ̀yọ́ State governor, bó ṣe waste public fund, bó ṣe fi build ilé, bó ṣe fi ṣe oríṣiríṣi owó onírú, owó aláta, owó oníyọ̀. Àwọn wá sọ́dọ̀ owó fàájì, wọ́n wá sọ́dọ̀ owó property, wọ́n sọ́dọ̀ owó family, wọ́n wá fi ń generate nǹkan fún family títí wọn. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up. Abẹ́gbọ́n mi, ẹ jẹ́ ká wake up. Kò sí nǹkan kan ní Nàìjíríà. À ń sọ fún yín pé Nàìjíríà ò lè change. Ẹ lọ wo àwọn tó nífọ̀, tó lè kọ́nà, tí wọ́n ní ọpọlọ, tí Ọlọ́run jogún ìmọ̀ àti òye fún. Àwọn gan ti rí wípé ọjọ́ ọ̀la Nàìjíríà ò lè sún wọn mọ́, kò lè dá fún Nàìjíríà, kò lè dá fún Nàìjíríà. Kì í ṣe ìpè. Ṣé orílẹ̀-èdè tí ò wá lè dá fún mọ́yẹ, ṣé ibẹ̀ lẹ́yìn fẹ́ takú sí? Orílẹ̀-èdè tí ò lè dá fún mọ́, ṣé ibẹ̀ lẹ fẹ́ jókòó sí? Nígbà tẹ bá takú, tẹ jókòó sí ìlú Nàìjíríà, tẹ jókòó sórílẹ̀-èdè tí ò lè dá fún mọ́, ẹ gbọ́ pé kò lè dá fún ẹ̀yin náà nìyẹn. Ẹ má bínú, kì í ṣe pé o, kì í ṣe pé mi ò ṣe pé o, mo fi Elédùmarè bẹ̀ yẹn, má get me wrong o. Mo fi ìyọ́nú Olódùmarè bẹ̀ yín because mi ò fẹ́ jà, mi ò fẹ́ kíní lọ́wọ́ tí mo wà yìí. Tí bá ṣe anything tó bá kú díẹ̀ káàtó, ẹ call attention mi, máa ṣe solution. Tí bá ṣe program tí ó bá yé yín, ẹ pè mí nítọmọlúàbí, máa ṣàtúnṣe. Mi ò fẹ́ jà. Ẹ má ní mò ń ṣépè fún àwọn èèyàn, mi ò ṣépè o, mo tún sọ. Ṣùgbọ́n mò ń jẹ́ kó yé wa wípé tí a bá wà nínú orílẹ̀-èdè tí ò lè dá fún mọ́, wàláì kò lè dá fún àwọn tó wà lórílẹ̀-èdè yẹn. Eku ò lè ké bí eku, ẹyẹ ò lè ké bí ẹyẹ. Àfi kí gbogbo wa bọ́ lọ́wọ́ àìdá kó ba lè dá fún wa. Ẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá pátápátá, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká gbára wa lágbàtọ́, ẹ jẹ́ ká jáwé olúborí. Ẹ má jẹ́ kó sún wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Ẹ̀yin náà, ẹ wo orú eléyìí. Ọlọ́wọ́ á túbọ̀ bá wa fún Donald Trump ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló máa tú, ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló máa tú nígbà tó bá kó owó tó yẹ kó fi ṣàánú fún èmi àti yín, tí wọ́n kó pẹ́ẹ́ tó di ìlú òyìnbó, tí wọ́n lọ fi raléralẹ̀ sílùú òyìnbó, tí ìjọba ìlú òyìnbó wá gbẹ́sẹ̀ lé. Ṣó dà bẹ́ẹ̀? Ṣó dà bẹ́ẹ̀? Lówó tó yẹ kó fi ṣàánú wa. Ẹ wo security, ogun security bó ṣe ń jà wọ́n tó nílùú Nàìjíríà. Ẹ wo nǹkan tí wọ́n fèsì nílùú Nàìjíríà nísìnyí báyìí sìn. Bàbá Tinubu, ẹ wo iye òbítíbitì owó tí bàbá yẹn tún sign, 3.5 trillion, not billion, trillion, wípé àwọn sign ní ẹ o, kí wọ́n fi ṣe ojú ọ̀nà. Ah, ah, Nigeria my country. Kí wọ́n fi ṣe ojú ọ̀nà àti airport, kó fi ṣe ojú ọ̀nà àti airport, ojú ọ̀nà táwọn gbé mọ́tò ńlá bọ̀gìnì bọ̀gìnì gbà. Ọmọ Yorùbá, bá mi ṣí ètò yẹn ní gbọ́mọ gbé ní gbọ́mọ sí. Ojú ọ̀nà táwọn gbé mọ́tò bọ̀gìnì bọ̀gìnì gbà, airport tó jẹ́ wípé àwọn ló ń lójú, àwọn ló ń travel. Tínú bá run wọ́n, wọ́n ti lọ. Bórí bá fọ́ wọn, wọ́n ti lọ. Àwọn ló ń lo airport jù, àwọn ló ń fò kiri. Wọn ò lè wọ mọ́tò láti Èkó síbàdàn, plane ló máa gbé wọn. Wọn lọ ọ̀sán. Tinubu tọwọ́ bọ̀, bàbá jáwọ́ sí ìwé báyìí pé ó yá, mo sign 3.5 trillion. So Nàìjíríà ní 3.5 trillion, ẹ̀ẹ́dẹ̀ jẹ́ gbèsè. Irú ojú ọ̀nà wo ló fẹ́ fi 3.5 trillion ṣe? Airport tuntun mélòó ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ kọ́? International airport mélòó ló fẹ́ kọ́ tí wọ́n fẹ́ ná adúrú owó tó tó yẹn, 3.5 trillion? Ọmọ Yorùbá, let's wake up. Tá a bá sọ fún wa pé kò sí kankan nínú Nàìjíríà, Nàìjíríà máa gbọ́kàn máa continue àti máa fìyà jẹ wá ni. Nàìjíríà máa continue àti máa sọ wá sínú ìlà yìí lọ. Nàìjíríà máa jẹ́ kí ẹni tó wà nílùú òyìnbó kó má ní ìfọ̀kànbalẹ̀, kó má ní ìsinmi. Nàìjíríà máa jẹ́ kí, oh my God, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up. Kò sí nǹkan kan nílùú Nàìjíríà. Nàìjíríà is a scam. Ẹ gbọ́ mi, Nàìjíríà is a what? Is a scam. Nàìjíríà ti tán. Ẹ má jẹ́ ká continue láti máa fi orí kó ìyà àti ègún Nàìjíríà. Ẹ̀yin náà, ẹ wò ó sì yìí, tí ò bá ń ṣe Amẹ́ríkà tí wọ́n gbé eléyìí síta, tí ò bá ń ṣe Amẹ́ríkà embassy tí wọ́n share report wípé US embassy share report on how Makinde Gombu governor lavish billions on buildings, lavish, ó waste ẹ̀ so billions of dollars, ó fi ra lé sí Amẹ́ríkà, ó waste ẹ̀. Ẹ̀yin náà wò ó, can you imagine? Owó ní the United States Embassy in Nigeria has shared a report shows the extra. Oh my God, àwọn people ti bayé jẹ́, ó ti bayé jẹ́. Ọmọ Yorùbá, bí o mọ̀ bóyá bó ṣe ń dùn mí ló ṣe ń dùn everybody, because tí bá kàn jókòó, máa kàn ró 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 pé dúró náà, ibo là ń lọ báyìí? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tí Olódùmarè tí kò dá àwọn ẹlẹ́yinjú àánú sí ipò ìṣèjọba? Kí ló dé? Àbí ṣé ipò yẹn ló máa ń change wọn tó fi máa ń di ọ̀dájú ni? I don't understand. Mi ì máa ṣeré tó wà níbi ipò olóṣèlú tí wọ́n fi wá ya ìkà nílùú Nàìjíríà. Ebi ń pa àwọn èèyàn, ìyà ń jẹ àwọn èèyàn, kidnapper ò jẹ́ káwọn èèyàn gbádùn. Wọ́n kidnap láàárọ̀, daytime wọ́n kidnap lójúmọmọ tí kì í ṣòru, wọ́n jí àwọn èèyàn gbé. Governor kan dẹ̀ ló ṣe kíni, ló lavish owó, ó lavish owó public fund. Ìṣègò ìṣègò, wọ́n ná public fund, owó public, public money. Ṣèyí Mákindé, public money. Oh. Ọmọ Yorùbá, ilé yá. Yorùbá nation, no going back. Gbogbo ọ̀nà tá a bá lè gbà láti gba generation tó ń bọ̀ kó má bá ìyà nílẹ̀, ẹ jẹ́ á gbà. Gbogbo ọ̀nà tá a bá lè gbà, àwa generation, káwa náà tiẹ̀ jádùn díẹ̀. A lot of people fẹ́ padà lọ sílé lókè òkun. A lot of people, wọ́n fẹ́ padà lọ sílé láwọn tó wà lókè òkun. One Nigeria is a scam. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á lọlé, ilé ti yá. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Ọmọ Yorùbá, ẹ jájọ fìmọ̀ ṣọ̀kan. Ẹ jẹ́ ká gba àlàáfíà láàyè. Ẹ má jẹ́ ká dìtẹ̀ ara wa, ẹ má jẹ́ ká gbógun tira wa. Ẹ jẹ́ ká jọ panupọ̀, ká jọ ṣe é. Òṣùṣù ọwọ́ ẹyọ kan kò lè pa eṣinṣin o. Tó bá pọ̀ lọ́ máa ṣe fìrì léṣinṣin ò ní escape, ló máa kú o. Ṣùgbọ́n tó bá jẹ́ ẹyọ kan ní wàláì, wàá lé eṣinṣin yẹn 100 years, ò ní rí pa, á máa mú ẹ ṣeré ni. Ẹ jẹ́ ká jọ wá, ká jọ lòfẹ́, ká pa ọ̀tẹ̀ tì, ká fìjà sílẹ̀, ká focus lórí bí ìran wa ṣe máa bọ́. Ọlọ́run tó ti ń tú àṣírí àwọn people, tó ti ń jẹ́ kó rí wọn mú, tó ti ń expose wọn, táṣírí wọn ò bò mọ́, kọ́lọ́run yẹn túbọ̀ ṣe kí ni, kó ṣe àṣepé iṣẹ́ fún wa, kí ìran Yorùbá bọ́ nínú ìgbèkùn, ká bọ́ nínú ìyà. Ojú òní tiwa, Olódùmarè á fún wa ṣe. Yorùbá nation, no going back. Lady K Ìfẹ́ Olúwa Show, òun lórúkọ ti tèmi, the baby of Yorùbá nation, ìyá aláṣọ tó gbàsíkì ẹ́ Lady K Spiritual Empire, eh? Lady K Gold, ah, ah, gbogbo orúkọ Lady K International. Ẹ wo òun ní lọ́fíńdà chairman, òun lélẹ̀. Ẹ̀yin tẹ́ bá nìdẹ̀, ẹ̀yin tẹ́ bá mọ lọ́fíńdà yìí dáadáa, ẹ mọ̀ pé confam confirmatory ni. Tẹ́ bá wá fẹ́ yìí tó ti full, tó full yẹn túmọ̀ sí yìí tó ti ní iṣẹ́ ẹ́ tí mo ti sè é ní orúkọ tí bàbá tọmọ tẹ̀mí mímọ́, tó ti jiná dáadáa. Tẹ́ bá fẹ́, ó wà available, ó wà available, ó wà available. Tó bá dẹ̀ jẹ́ wípé èyí tó tún jẹ́ ilé náà lẹ bá fẹ́, ẹ pè mí. Yàtọ̀ sílẹ̀, gbogbo àwọn lọ́fíńdà ni mo ní. Mo ní wọn ní big size, mo ní wọn ní medium size, mo ní wọn ní small size. Ẹ wo tọwọ́ mi báyìí sè, Ẹ wo eléyìí báyìí. Akọ̀kọ́ gbogbo ọjọ́ wọn káàkiri ní kọ́ ló ń ṣàánú. Òun ni big size, medium size, ó tún wá ní small size ẹ̀. Ẹ jẹ́ bá yín mú small wá kẹ́ lè mọ̀ pé no be for mouth. Kékeré seven seven lélẹ̀. Ṣé òun àtòsí níbi ṣá? Ok, kò sí kékeré back to sender tòsí bí ó dà pọ̀, òun yẹn ló wà. Kékeré ẹ̀ náà wà, small size ẹ̀ wà, three size ẹ̀ ni mo ní. Tó bá wá jẹ́ wípé Holy Michael náà lẹ bá fẹ́, three size ẹ̀ náà ló wà. Tó bá wá jẹ́ àwọn eléyìí náà, ok, small size ẹ̀ pátápátá, bó ṣe máa rí rè. This is Holy Michael, the smallest size pátápátá. I have three size for it. Divine Grace, I have three size: medium wà, small wà, big wà. Seven seven, mo ní big size, mo ní medium, mo ní small. Gbogbo perf ni mo ní. Back to Sender, Holy Michael, Miss Paris, gbogbo perf ló wà. Kò wá tán síbẹ̀ o. Tẹ bá fẹ́ àwọn tó níṣẹ́ nínú, ó wà. Tẹ bá fẹ́ àwọn tó níṣẹ́ nínú, ó wà. Oyin original, original lóyin tí Lady K ní, òun ni original honey, òun nìyí, torí mo máa ń lò fún iṣẹ́, so original ni mò ń lò. Ẹni iṣẹ́ mi, original honey ni mo máa ń lò fún tó bá jọ mọ́ oyin. So ẹ̀yin tẹ bá wá nídìí àwọn ọṣẹ, ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ awọ ẹbí, awọ èpè, awọ ègún, ọṣẹ ìtúwọ́ àwọn àgbà, ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbà, ọṣẹ ìyọ́nú, ọṣẹ àmúbọ́, ọṣẹ àṣínà ọ̀là, gbogbo ẹ̀ pátápátá ó wà available. Mi ò lè ká tán lẹ́yìn pé mo kọ́kọ́ wọnú ẹ̀mí lọ tì í nìyẹn yẹn, so that màá lè máa rántí wọn. So gbogbo ẹ̀ ló wà. Tó bá dẹ̀ jẹ́ ti ìkórìíra náà ni, ó wà available ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ ti ajé, ajé olókun asọ̀rọ̀dayọ̀, ògúngún ní sọ, ajé ògúngún ní sọ, àfilèmi àti yín ṣèbùgbé. Tó bá jẹ́ ọṣẹ ajé náà lẹ fẹ́, ọṣẹ ajé mi wà, ó wà òkè pẹ̀ dáadáa tó mú yes. Gbogbo spiritual items mi ló mú yes. Ẹ nílò spiritual items Lady K kẹ́ má rí ìyanu Ọlọ́run, àfi tẹ́ bá fọwọ́ àìmọ́ kan. So bó ṣe jẹ́ nìyẹn, àbí tẹ́ bá nígbàgbọ́ nìkan. Ṣùgbọ́n tó bá ti sí yẹn, confirm ni wọ́n. Ẹ́ tẹ́ bá ti nígbàgbọ́ nínú Ọlọ́run, àjẹbí idán tẹ́lẹ̀ ṣé kí ni tẹ́ lò bó ti tó àti bó ti yẹ, confirm ni. Iṣẹ́ kún bí lóríṣiríṣi, mélòó la fẹ́ display? Wọ́n pọ̀ lóríṣiríṣi. Iṣẹ́ lẹ̀ ń wò yìí, àkàǹkà tán ni. Ohun tá a bá fi pamọ́ lónìí, bó bá jẹ́ṣẹ́ ìfẹ́, ẹ̀yin ọkùnrin tẹ́ bá wáyà, nǹkan tẹ́ lè ló wà, wọ́n á bò yìí. Mo lè sọ wọ́n á bò yìí, ó mú mi rántí èèyàn kan, ẹni Lady K, ah, kálẹ̀ wọ́n mi ni màá kàn máa dóbò lọ, dóbò lọ. Mo ní, "No, no, no, don't do that. You have to choose your choice." So gbogbo ẹ̀yin tẹ́ bá ní àwọn iṣẹ́, ẹ pè mí. Tó bá dẹ̀ jọ́ obìnrin náà ní yín tẹ́ tún nídìí iṣẹ́, ẹ̀yin náà ẹ pé. Àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù. Ọlọ́run ò kọ́ àjò, má bà tọmọ lọ́mọ jẹ́, má bà tọmọ lọ́mọ jẹ́. Ó lè má bà tọmọ lọ́mọ jẹ́ kó ní kí tiẹ̀ kò dà, kò possible. That is why I'm always proud of myself. Mi ìbá téèyàn jẹ́, mi ìkúnlẹ̀ sí kọ́nà. Bí mo ṣe lórí ọ̀fẹ́ díẹ̀díẹ̀, mi ò lò in the wrong place, I use it in the right way. Mi ò fi gbọ́kọ lọ́kọ, mi ò fi bà tèèyàn jẹ́. So ẹ má lo iṣẹ́ Lady K fi gbọ́kọ lọ́kọ, ojú òní tí yẹn, ṣàánú mi o. Ẹ má ti àwọn ọkọ lọ́kọ pa o. So bó ṣe jẹ́ nìyẹn o. So bí ẹ ṣe jẹ́ nìyẹn. Tí bá ń fẹ́ ra wig, wig lọ́lọ́kan òjọ̀kan lóríṣiríṣi wig wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn aṣọ, àwọn aṣọ wà. Èyí tẹ́ bá ti fẹ́ ni ẹ pè Lady K. Tó bá dẹ̀ jẹ́ àwọn purse náà ni, ẹ pè mí, ọjà wà. Ṣé ibẹ̀ ṣe wá wò wọ́n yìí, market dey here, space ni ò sí láti display wọn dáadáa. Space ní náà ló ṣòjòrò. So ẹ wá patronize mi, wá bá mi rajà, ojú òní tí àdúrà gbogbo wa máa gbà. Ọ̀nà wa ṣí, ọ̀nà wa là. Oṣù táwa, oṣù ayọ̀, oṣù ṣe rere ló máa jẹ́ fèmí àti yín láṣẹ Èdùmàrè. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́ dẹ̀ bá mi turn notification bell yín. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi rajà. Ẹ̀yin lẹ wà lẹ́yìn mi tí mo fi ń ṣakọ. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè náà, ọba tó bá mi pèsè fún. Kò sí customer mi tí mi ò fàdúrà ránṣẹ́ sí, because tí n bá jókòó tí mo rò lọ rò bọ̀ pé nínú ilé mo dẹ̀ ń ta ọjà tó tó yìí, màá dúpẹ́ fún Ọlọ́run, màá wá dúpẹ́ fún gbogbo ìṣẹ̀dá tó ń bá mi rajà, màá wá fi àdúrà ránṣẹ́ sí wọn. Ẹ ní mọ̀ṣẹ́, ẹ ní mọ̀yà. Ẹ mo ṣe ń gbà fún yín ní kọ́nà tí mò ń gbà fún yín gbàgbà, kó rí bẹ́ẹ̀ fẹ́mi Lady K, Ìfẹ́ Olúwa Show Àyọ̀ká. Ẹ kó rí bẹ́ẹ̀ fẹ́mi náà, torí mo mọ̀ pé yes, mo ń gbàdúrà fáwọn fans mi, especially when it comes to àwọn tó ra spiritual items. Sometimes I don't sleep, I will be in prayer, praying for them, praying for them, because ẹ gbọ́dọ̀ rí títóbi Ọlọ́run yẹn.
Ó gbọ́dọ̀ jẹ́ fún yín ni, ó dẹ̀ máa jẹ́ fún yín lórúkọ Jésù. Níwọ̀n bàgbà tí màá ti mú kankan mọ́ orúkọ náà, ọwọ́ mi funfun nẹ́nẹ́ ni. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ire.